Ta-da, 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 ta-da. Good morning, guys. Good morning, good afternoon, good evening, good night. This is Social Media Court with Arewa SMC. I hope you're fine, guys. Welcome to my channel. For the new comers, please kindly click on that subscribe button and turn your bell notification sign to get notified whenever I post a new video. And also, this is the Yoruba and English channel, so I can be saying this at the same time. Welcome once again, guys. I really, really appreciate you guys. The turnout has been amazing. God bless every one of you. I really, really, really appreciate you. Mi ò ní tẹ́ lọ́wọ́ gbogbo yín o. So guys, lots of things that I said last week, especially that has to do with religion. Yes, I was castigated a lot, but we're still going to discuss that later on. So guys, sorry for that. I want to talk about what some things that some incident has been happening in Nigeria. This fire outbreak that's been like it's been rampant this couple, I mean, sorry, this couple of months or weeks now, actually. The first one that happened, I think it happened at Onitsha Market. It was totally burnt down. Then another one happened in Lagos, in Eko Idumota, that fabric market in Eko Idumota. I am beginning to suspect this actually has some foul play in this fire outbreak, because the one that happened in Onitsha happened. It's not even up to, was it a month or 2 weeks or 3 weeks thereabout? Another one happened in Eko Idumota, the fabric market. And that one even happened like in two different places in that same market. You know, goods, lots and lots and lots of goods. Gbogbo àwọn ọjà àwọn èèyàn. Ẹlòmíì gan gba owó ní báǹkì tó fi rajà síbẹ̀. Ẹlòmíì ti gba ọjà tó fẹ́ tà ní December. Ṣé mọ̀ pé December ti fẹ́ dé? Ìjọ lèmi ṣe ń fìrù pé ó dà pé eléyìí iná tó ń jó yìí, ó dà pé ó lọ́wọ́ nínú o. Èmi ń fìrù pé ó dà pé ó ní ọwọ́ nínú o. Ṣé mọ̀ pé Nàìjíríà wa gbogbo nǹkan ní propaganda tí ń ṣe náà sìn yìí. So ó yẹ kéèyàn máa rò dáadáa ni o. How many weeks to Christmas, to New Year? You know, do you know lot? Some people have actually stocked up their shop for the December market. Some went to borrow money to do that. You know, some collect loan. Lot and lot of market has arrived and they've stocked their shop, their stores up, you know, for normal December market, for December sales and all that. Then look at what happened. Do you know lots of goods that was burnt down in Onitsha? Then you come back to Lagos. Another one happened in Eko Idumota. This one was getting burnt like a whole full building with clothes, with materials. The funniest thing is, it is the section of where they're selling. You know, clothes can easily get burnt, like, you know. So it actually happened like, and Eko Idumota, if you are very frequent with Eko Idumota, the fabric market play, you know, in Eko, there's this one is àwọn alábọ́, this one, the side for the clothes sellers, this one, the side for people selling bag, this side, the side for people selling, you know, different sections like that. So in that market, I think they have like two sections on where they stock, like people that sell fabrics are normally at. And when I'm saying fabric, I'm talking about, you know, Ankara, lace, Atiku, all those expensive, expensive, not jeans, yo, not shirts, yo. I'm talking about normal materials and all that. And can you just imagine like six buildings just getting burnt, full with market? As if that was not enough, another one happened again today, like two places today in Lagos as well. Another one happened in Okobaba Plank Market in Ebute Metta Plank Market. You know, guys, plank can easily get fire too, can easily get burnt. Another one happened at Okobaba Plank Market. Now, another one happened again. Another one happened again in Dangote Agric in Ibeshe, Ogun State. Guys, what is going on in Nigeria? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Àbí ṣ'Ọlọ́run bínú sí wa ní ṣẹ̀ṣẹ̀ wa náà ló pọ̀ tó yẹn ni? Ní December time táwọn èèyàn ti lọ fi yáwó tán ti fi rajà. Look at ìsọ̀ àwọn onígi, àwọn tó ń ta igi. Gbogbo ọjà wọn ti jóná mọ́bẹ̀. Àwọn tó ta aṣọ ní Èkó, ọjà àwọn yẹn jóná, àwọn èèyàn wọ́n sì ń bẹ Ọlọ́run lé lórí. Onitsha own that happened, I think they say federals are actually trying to do something for the people that their market was like spoiled and all that. But you know our government now. Wọ́n bá promise 100 years to come, wọn ò tí fulfill ẹ̀. Wọn ò tí ṣe yẹn tán. Tèkó tún ṣẹlẹ̀.
They never even pack the one for Lagos Island own finish o. Another one happened again in Ebute Metta today. Another one happened again in Ibeshe in Ogun State. That this same today in less than 24 hours interval. So what is going on? Is it, where are all the, I mean, sorry, our police? They need to actually, the DSS needs to do a very thoroughly investigation what is causing those fire. Because eléyìí ò kì í ṣe ojú lásán. Kí ló ń múná wá níbi tó ti ń ta sìmẹ́ǹtì? Kí ló ń múná láti inú ilẹ̀ wá níbi tó ti ń ta that plank market in Ebute Metta even exposed it a little bit, because that section area where they're selling plank, it's very close to the water. You know, Ebute Metta people, they actually live on water if you are very frequent with that side. So that is the side of where the plank market is. So can you just imagine what's going to start fire to that extent that will burn the whole place down on top of water? Ó dàbẹ́ ni wípé nǹkan ẹ̀mí ti ń ṣẹlẹ̀. I'm beginning to think this has other things to do with it. Gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ yìí bá dé kàn, Ọlọ́run á bomi sùúrù sọ́kàn yín o. Ọlọ́run ò ní fi ẹ jẹ́ ká tiẹ̀ máa dúpẹ́ ẹ̀mí pé ìyẹn ò jóná mọ́lé, ìyẹn ò jóná mọ́ ṣọ́ọ̀bù. Kọ́lọ́run ṣàánú gbogbo wa. Gbogbo ètò dẹ̀ ti jóná, Ọlọ́run máa bá wa bu ẹwà sí ni. Àdẹ̀ ní gbé àní rọrùn, àní jẹ gbèsè o, because mo mọ̀ pé àwọn kan yáwó ni. Mo mọ̀ pé àwọn kan, like, I can really, really, really feel for them, even though I'm not among, but I just can't imagine. You borrow, probably take a loan of like 10 million to buy market to sell in December. You buy the market, full up your shop, waiting for sales, fire just burnt it down. Níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀ láti máa sanwó báǹkì? And the funniest thing is, part of those sections, the I mean the places are okay, maybe the Dangote Agrico that was burnt can actually have insurance, but talk about the market people and how many market people have insurance. Is it not high time that we market people actually have to like insure some of these things? But you know, Nigeria, we are always, oh, come on, I mean, overlooking things a lot. Like, what does it mean? I'm selling fabric, why do I need to have an insurance? I'm selling wood, why do I need to have an, you know? It's because of things like this. I'm beginning to think this is not just ordinary high again. I think there's a foul play. Maybe somebody just trying to create all this propaganda hub just to disrupt Buhari and his regime or whatever. We don't know, but everything is open for opinion. I mean, everything is open for investigation because we're in Nigeria. So gbogbo àwọn nǹkan báyìí, in other country that might not reason it like that, but in our own Nigeria, you reason it any way possible, because everything is possible in this our Nigeria. So we really need to really, really be watchful. Anything you see, if you see something odd, please kindly reach out to people. Kindly reach out to people. Èèyàn kan náà ló máa juná sí gbogbo ibi tá à ń sọ yìí o. Then moving on, I want to talk about, for those of you, if you remember the fight that happened between Lizzie and Toyin the other some weeks ago, and I think some people reached out to Alaafin of Oyo, one of the queen, to talk to Alaafin to call Lizzie into order and all that. What people were saying, the reply the queen gave was kind of somehow. Some people were saying she was probably jealous that maybe Alaafin wants to marry Lizzie, whatever, whatever. But I told some people then that kò kí ń sí jealousy ní palace. There is nothing like jealousy in palace. O ò lè sọ pé o fẹ́ ọba kọ́ba má fẹ́ yàwó ilé ẹ̀, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀. And for people as well saying Queen Ajoke abi Olaitan Badira is the last wife. No, she's not. Alaafin just married another woman. Okay, so she's not the last wife. And one of the queens celebrated her birthday today as well. Her name is Queen Olaitan Badira Adeyemi. She celebrated her 30th birthday. Yes, you had me right, 30th birthday. A very big occasion. Lots of dignitary are like in present. Music was from Pasuma Wonder. So it was a very, very big event. Congratulations once again. Happy birthday once again, Olori. Happy birthday. She has twins, two boys last year for him. So, and she has a previous son as well for him. So I wish her happy birthday once again. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ nífẹ̀ẹ́ sí láti fẹ́ Aláàfin náà, ọ̀nà wà ńlẹ̀ o. Kẹ gbogbo yín kẹ máa gbórí wọlé gbẹ̀ngbẹ̀ngbẹ̀ng. That is my own abembo that I want to give you guys tonight. And Uncle Fani Kayode talked about Vice President Osinbajo being errand boy to Buhari and his gang. Ọ̀rọ̀ yẹn lágbára. But on a very good day, you know Yoruba, we like to be castigating each other. So Yorubas are saying lots of things, like attacking Femi, Femi this and that. Well, he has his own wahala. He has his own, he's not a truthful person as well. Yeah, we all know that we are all corrupt. Olè ní gbogbo wa náà. Àmọ́, true, true, with all the points being listed down, I'm beginning to think he's actually right, saying Osinbajo is actually an errand boy. Well, I think so, because I don't think he even have any right. That, like, he has no authority again in the Aso Rock. I might be wrong, yo. It's just my opinion as I was told, like I used to tell you guys, as I was told ní mi ò sí ní ibẹ̀. Ẹ̀yin government, ẹ dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa wá nǹkan ṣe sí gbogbo iná tó ń jó o. I mean, gbogbo all this fire outbreak everywhere. Please, government, please help us try to look into this. This is ààrùn jẹjẹ àríṣẹ́ṣe Nàìjíríà. Àwọn kan tún ta ọjà, ọjà wọn tún jó mọ́ ṣọ́ọ̀bù náà. Ibo ni káwọn yẹn ti wá bẹ̀rẹ̀? Ibo ni kan ti bẹ̀rẹ̀ báyìí? Gbogbo ọjà, gbogbo ṣọ́ọ̀bù tó jóná lọlẹ̀ báyìí, ìgbà wo náà fẹ́ kọ́? Ìgbà wo náà ti fẹ́ lọ yáwó níbòmí nínú owó tán ti san tán tó máa fi kọjá sí ṣọ́ọ̀bù ọ̀hún? Ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́, ẹ ràn àwọn people yìí lọ́wọ́ o. Please, ẹ ràn wá lọ́wọ́ o. Kò síṣẹ́, kò síṣẹ́ nílùú. Anybody tí ó ṣe manage láàyè ara tiẹ̀, wọ́n tún wá jó gbogbo ọjà ìmọ̀ ṣọ́ọ̀bù náà nú ẹ̀ ẹ́ ní owó tí ò tí ì rí tó jọ, kò tí ì san gbèsè, kò tí ì jẹun nínú ẹ̀. Please, the government to please help us beg them to do something about all this fire, fire everywhere o. And guys, let us be very vigilant. We never can know what's going to happen tomorrow. Please, guys, be very, very, very vigilant and careful, because we don't understand what's going on in Nigeria presently now. Àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, oríṣiríṣi nǹkan ló kọ̀ tẹ̀ ń ṣẹlẹ̀ lójoojúmọ́, kò dẹ̀ yéèyàn. And then for the Muslim people, I'm sure you guys saw what happened. Was it early this week? The rehabilitation house that was uncovered in Ibadan, Olojo area or something like that. And Governor Seyi Makinde has actually spoken on it that the building will be I mean, demolished and all that. Like they had to save like 259 kids from that place. And I mean, I was even expecting the Muslim scholars and all that, their elders to talk about this incident. But you know, normal, normal Yoruba Muslim now. Ọmọ nǹkan báyìí ló máa ń fojú fo, wọn ò ní sọ̀rọ̀ lé lórí. Àmọ́ tó bá jẹ́ pé Kristẹni nìkan bẹ́ẹ̀ yẹn, orúkọ Kristẹni ni àwọn ọlọ́mọ máa kọ́kọ́ máa gbé sórí kí lọ́mọ máa sọ kiri. Muslims, I mean Yoruba Muslims, what's going on? Why are you people like this? You guys are all just hypocrites. I'm sorry to say. I'm not even sorry to say sef. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Àwọn àáfàá kan wá jáde tán wà ní Dublin, tó yẹ pé Dublin ló ń gbé, tán wá sọ wípé kí Ṣèyí Mákindé kó má wó building yẹn, wípé àwọn náà lọ sí building yẹn, táwọn náà lọ kọ́ kéwú níbẹ̀. Oh, uncle, ẹ ti wá gbàtẹ́ wá kọ́ kéwú rẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ yẹn kò wà òkè bẹ́ẹ̀ yẹn. Ẹ wá wà ní Dublin, ẹ ti wà òkè, ẹ̀yin gan ẹ wá rántí ilé. Ìsinyìí tí gọ́ọ̀mẹ̀ntì wá fẹ́ ṣe nǹkan nípa ibẹ̀ yẹn, ẹ wá ṣẹ̀ṣẹ̀ wá rántí, ẹ wá ní kó má demolish building yẹn nítorí pé ẹ̀yin lọ kọ ẹ lọ kàwé ní ibẹ̀. What kind of a talk is that? Ọmọ yín mélòó lẹ ti ná lọ síbẹ̀ kó lọ kàwé kó ba lè great bẹ́yìn ṣe great? I mean, did you guys even see the length of the video, like the full video? Look at those kids. Báwo ni ṣé by force by fire náà fi ń kọ́yàn l'Arabic? Arabic is a language, for crying out loud. Arabic is not a religion. Wọ́n ń fokùn sọ àwọn ọmọ mọ́lẹ̀, wọ́n fi ṣéènì sọ àwọn ọmọ mọ́lẹ̀ nítorí wọ́n fẹ́ kọ́ kéwú. Kí ló ń ṣẹlẹ̀ gan báyìí pẹ̀lú gbogbo àwọn ẹ̀sìn báyìí? Ó ṣe pé gbogbo Nàìjíríà ní gbogbo nǹkan báyìí máa ti ń ṣẹlẹ̀. Ṣé Nàìjíríà nìkan ní religion country ni? Everything is always happening in Nigeria for religion matter. What's going on? What's actually going on in Nigeria? Look at that pastor in Abuja that said he constructed a swimming pool. Ọlọ́run a máa rẹ̀jọ́ dá. Ọlọ́run ní sùúrù. God is very patient o, very, very patient, because the things that people are doing with his name, eh? What people are doing with his name, ah, that man is very patient. I swear, he's very, very patient, very patient. And then we claim we are very religious in Nigeria. Look at our country. Just look at our country. We are enslaved. We are actually enslaved by ourselves in our country, because àwọn ará ìta kọ́ ló ń kó bá wa, àwa fúnra wa la kó bá ara wa. When are we going to break this circle? Like, when are we going to set ourselves free? Nobody can come and set us free except ourselves o. When are we going to set ourselves free, Nigerians? What is going on? Ẹ̀yin lẹ ní ṣọ́ọ̀ṣì jù lágbàáyé, ẹ̀yin lẹ ní security details jù ní àgbáyé, yet this is the outcome we are getting. My people, may God help us all.